Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ọ̀rọ̀ tí mo bá ti sọ nínú ètò yìí, gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ ńbẹ̀, tó bá ti níwọ̀ ni mò ń bá wí, ìwọ gangan, ìwọ ni, ìwọ ni. Mr. Olamike, tẹ bá ń gbọ́ pé Mr. Olamike para, Mr. Olamike para nínú fídíò tẹ fẹ́ wò yìí. Ta ni wọ́n para fún? Àwọn wo ni wọ́n ń para fún? Kí ló dé tí wọ́n fi ń para? Kí ló ṣẹlẹ̀? Ẹ rí i pé oríṣiríṣi ìpè là ń gbà táwọn èèyàn ń sọ̀rọ̀ tán ní à ibi tọ́rọ̀ yìí ń di ẹ̀rù ń bà àwọn ìyá àgbàlagbà. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ lágbàlagbà tí wọ́n wà nínú struggle òmìnira Yorùbá yìí, ẹ bá ń gbìyànjú láti share ètò yìí pẹ̀lú wọn kán wò ó. Tán bá ti wò ó, wọ́n á mọ̀ wípé there is nothing to panic about. Kò sí nǹkan kan tó yẹ kí ó máa mú wọn láyà fò. Kí dẹ̀ ni? Torí pé àwọn alátẹnujẹ àwọn ló pọ̀. Torí ẹ̀ Mr. Olamike tú nǹkan, tẹ́ bá gbọ́ wọn tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ẹ wò mí ní tí ẹ má jẹ́ n sọ̀rọ̀ púpọ̀, ẹ má jẹ́ n sọ̀rọ̀ púpọ̀. Ẹ wo ìkànnì Àràbà rèé, mo tún kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá. Bákan náà ìkànnì Ojútáyé rè ẹ méjèèjì ni. Ẹ lè wo lórí Ojútáyé, ẹ lè wo lórí Àràbà tẹlifíṣọ̀n, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Ẹ mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ nígbàgbọ́ nínú òmìnira Yorùbá. Lágbára Ọlọ́run, àjọ délẹ̀ lérí ni. Wọn ò ní fi yín ṣàwátì, wọn ò ní fi èmi náà ṣàwátì. Now, láì wá dé ìnà pẹnu, Mr. Olamike para nínú fídíò tẹ́ fẹ́ wò yìí, ọ̀rọ̀ jáde mẹ́tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ bọ́, ọ̀rọ̀ bọ́. Torí ẹ̀ ẹ bá mi gbìyànjú láti pín ètò yìí kó dọ́dọ̀ àwọn bàbá, kó dọ́dọ̀ àwọn màmá, kódà kó dọ́dọ̀ àwọn ará bí tá à ń sọ gan, ẹ jẹ́ ó dọ́dọ̀ wọn. Ẹ̀yin tẹ́ bá sì ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì Àràbà àti Ojútáyé, ẹ má gbàgbé, tẹ́ bá ti subscribe tán, tẹ́ tẹ subscribe button, notification bell yẹn náà kẹ́ tẹ̀ sí agogo yẹn gangan, òun la ta ni lólobó. Bàbá ti fi fídíò tuntun sórí ìkànnì wa tàbí à ń ṣe live show wa, á tètè sọ fún yín pé a ti bẹ̀rẹ̀ live show, a ti ń ṣe fídíò tuntun. Láì dé ìnà pẹnu, ẹ jẹ́ kí n pe Mr. Olamike wọlé, kẹ́ ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀, kẹ́ ẹ wá gbọ́ wìnrìnwìnrìn. Ó yá, Mr. Olamike.
Àìréwúlé òde ọ̀sán, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn àgbàlagbà Yorùbá ṣe sọ? Wọ́n ní àìréwú lóde ọ̀sán. Ẹ rí tẹ́lẹ̀ yìí, ẹ ti wá mọ̀ pé tẹ bá rí mi nírú àkókò yìí tẹ́ ẹ̀ rí mi tẹ́lẹ̀, ẹ mọ̀ pé ó nídìí kan pàtàkì, ó nídìí kan tàbí kejì. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá mi sọ̀rọ̀, tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo mọ̀ pé wọ́n máa wò pé, ah, ọ̀gbẹ́ni yóò sọ nǹkan kan, kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni, kódà tó bá jẹ́ bí èròǹgbà mi bí mo ṣe rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, mi fẹ́ sọ nǹkan kan, mi ò tiẹ̀ fẹ́ fọhùn sọ̀rọ̀ yìí rárá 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 rárá, nítorí pé kí ni, tá bá wa lọ, tá bá wa bọ̀, mo ti sọ fún gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ láìmọye ìgbà, mo ní kẹ́ ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa pòkọ ìbànújẹ́ fún yín. Ẹ má jẹ́yàn kankan tí ò ní nǹkan ṣe, tó kàn jẹ́ pé ọ̀nà àtijẹ àti mu tí wọ́n ní wọ́n ń wá. Ẹ má jẹ́ kán máa wá ṣe ìlara, kán wá máa pòkọ ìbànújẹ́ fún yín online. Mo ní tẹ́ bá ti rí wọn, tán bá ti bẹ̀rẹ̀, tán bá ti gbé ọwọ́ pé wọ́n fẹ́ máa ṣe bó ṣe wù wọ́n tí ò bá ìrìn àjò tá à ń rìn mu, mo ní ẹ gbìyànjú kẹ́ ẹ kú òun bẹ́ẹ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ kú òun bẹ́ẹ̀. Ẹ wá bí tí wọ́n bá ti ń sọ̀rọ̀ gidi, ẹ wá bẹ̀ lọ, kẹ́ lọ wo ohun tó ń sọ ń bẹ̀, kẹ́ lọ gbọ́ ohun tí wọ́n ń sọ ń bẹ̀. Ẹ mọ wá bí tán ti ń sọ àwọn ọ̀rọ̀ ìṣítí, àwọn ọ̀rọ̀ tó lè ṣe tí lóore, àwọn ọ̀rọ̀ tó máa mú ìlọsíwájú àti ìtẹ̀síwájú wá. Mo ní tẹ́ ẹ bá ti rí àwọn voice note tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, àwọn voice note rándanrandan, mo ní tẹ́ ẹ bá ti rí, ẹ mọ́ delete ẹ̀ dànù, ẹ má bá wọn forward ẹ má bá wọn gbọ́. Èmi ò já mọ́ nǹkan kan o, mi ò lè pàṣẹ fẹ́nikẹ́ni o, mi ò sì lè sọ fún ẹnikẹ́ni bí a ṣe ṣe lórí ìrìn àjò yìí àbí bá ṣe rìnrìn àjò yìí. Ṣùgbọ́n fún ẹ̀yin bàbá wa, ẹ̀yin mọ̀mọ́ wa, gbogbo ẹ̀yin arúgbó wa, ẹ̀yin àgbàlagbà tó yẹ pé gbogbo ìgbà lẹ́mọ́ ni wọ́n ń kó yín lọ́kàn sókè, ẹ̀yin lèmi ń gbà lámọ̀ràn, ẹ̀yin lèmi bá lọ́rọ̀, ẹ̀yin lèmi bá lọ́rọ̀. Ẹ má jẹ́ ẹnikẹ́ni máa kọ́ ẹ̀mí yín sókè. Ẹ̀yin náà ẹ ti mọ òótọ́, ẹ ti mọ ọ̀rọ̀, ẹ ti mọ ibi tọ́rọ̀ wà, ẹ mọ ibi tọ́rọ̀ fì sí.
Kò nílò pé ká máa ṣàríyànjiyàn, àbí ká máa búra wa, àbí ká máa takora wa, àbí ká máa wá jà. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí ẹ gbọ́ lórí ẹ̀rọ ayélujára nípa bó ṣe ń lọ wípé tọ̀, Ọlọ́run ti gbàdúrà. Àwọn nǹkan tí a ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò débì kankan àbí kò lè débì kankan, a ti fetí ara wa gbọ́, àfojú ara wa rí, àmọ́ ibi tó dé, àgbọ́ ohun tán sọ ń pa ẹ̀. Kí wá ló tún kù? Kí lẹ tún fẹ́ gbọ́ tẹ́tùn máa tẹ́tí sáwọn kan tán ń rò ipá wọn lè mọ pòkọ ìbànújẹ́ fún yàn? Ẹ jẹ́ n kọ́kọ́ sọ ṣáwájú gbogbo ohun tí mo fẹ́ ṣe lásàálẹ̀, gbogbo ohun tí mo fẹ́ sọ, gbogbo orin tí màá lò. Ìwọ tó bá gbọ́ ohun tí mo sọ, àbórin tí mo lò, àbí tó róhun tí mo ṣe, tó sọ pé ìwọ ló ń bá wí, bẹ́ẹ̀ ni ìwọ ló ń bá wí. Mi ò dé apologize fún, nítorí pé Bíbélì ní bí wọ́n bá ṣe rere, ara kì ó àyà ọ. Tó bá gbọ́ ohun tí mò ń sọ, tó róhun tí mò ń ṣe, tó ní à àwa ló ń bá wí, àbáwa ló ń pò ìwé sí, olówe mòwe ara ẹ̀ ni. Ẹ ti mọ̀ pé ṣé ọwọ́ yín ò dáa ló jẹ́ kí ẹ nígbàgbọ́ pé ẹ̀yin ló ń bá wí. Ohun tí mo sì ń ṣe tí mo fẹ́ sọ yìí, ó ṣeé ṣe kó bèmí náà wí. Àtèyí tó bá jọ bí àdúrà, àtèyí tó bá jọ bí èpè ń bẹ, ó jọ kan gbogbo wa ní. Ibi tí wọ́n bá tò sí ń bẹ, òun ni ó kàn ọ́ lára ń bẹ. So kò síjà nínú eléyìí, kò sásọ̀ ń bẹ, kì í ṣe pé ẹnikẹ́ni ń bára wọn jà. Àmọ́ àsìkò ti tó ta ní láti kìlọ̀ fúnra wa. Èmi ni èmi ni, àwa ni àwa ni, ẹ lọ kúrò nídìí ẹ̀. Ó ṣeé ṣe èèyàn máa ń ṣàṣìṣe, téèyàn á dẹ̀ padà realize pé à ó dà pé kínní ó ti bọ́ ṣàṣìṣe. The best thing ni pé kéèyàn mọ when to give up, apologize when you need to and move on. When you need to apologize, apologize and move on. Kì í ṣe pé kéèyàn dà ságídí, àbí kéèyàn wá dà sí pé bó bá máa fọ́ká kó fọ́ká, àbí tó bá máa dàrú kó dàrú. Rárá o. Gbogbo ẹni tí a bá bí ní ilé rere tá a kọ́ dáadáa, ṣé ń gbọ́ mi, ó yẹ kó mọ̀ pé gbogbo bó ṣe wù kó rí, nǹkan téèyàn fọwọ́ ara èèyàn téèyàn lóun ń kó jọ, àbí téèyàn nígbàgbọ́ nú ẹ̀ téèyàn ń ṣe, èèyàn ò tún gbọ́dọ̀ mọ́ fẹsẹ̀ ara ẹ̀ kó tún mọ́ fi dànù. Tó bá jẹ́ lóòótọ́ ló wà nídìí kó dáa, tó ń kó kinní yẹn jọ pé kó dáa kó dáa, o ò ní jí àbí kó kàn wò sùnsùnsùn jọ́ kan kó ní ó yá, á da gbogbo ẹ̀rú ni. Bó bá ṣe wù kó rí kó rí, èèyàn ń ṣe bẹ́ẹ̀. Èèyàn tó bá níbẹ̀rù Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá wà ń di nǹkan dáadáa ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe rere láyé, tó nǹkan fẹ́ gbére ṣe nílé ayé ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn tó bá ń wúrú wà bẹ́ẹ̀, àwọn tó máa ń ṣiṣẹ́ tó jẹ́ pé wọn ò retí káwọn jèrè ń bẹ̀ ni. Àwọn alámúbọ́, àwọn aláṣetì, àwọn tí ì ṣàṣeyọrí ló máa ń wùwà yí pé ẹja fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀, tó bá máa fọ́pọ̀ kó fọ́pọ̀. Wọ́n lè jẹ́ organisation, ó dẹ̀ lè jẹ́ an individual, kò matter. It could be anything, it could be anybody. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, gbogbo ìwọ tó bá ń gbọ́rọ̀ tí mo sọ tó ní ìwọ náà ń bá wí, àbẹ́yìn tẹ bá ń gbọ́ tẹ lẹ́yìn náà ń bá wí, bẹ́ẹ̀ ni ẹ̀yin ni mò ń bá wí, mi dẹ̀ apologize. Tówe yìí bá ti jọ mọ́we yín, inú mi wá dùn pé mọ̀ pé òwe yẹn jọ mọ́we yín. Ọlọ́run á wá jẹ́ kẹ́ ẹ gbọ́n, Ọlọ́run á jẹ́ kọ́pọlọ yín, iye yín tó ti kú yẹn, tó block yẹn, kó ṣí, kẹ́ ẹ lè pe àrònú yín àtọ̀dọ̀fínú yín, kẹ́ ẹ bára yín wí, kẹ́ kú ò nídìí, kẹ́ jáwọ́ lápọ̀n tí ó yọ, kẹ́ gbómi lá gidi ká ẹgbẹ́ kaná. Wípé èèyàn ń ṣe nǹkan, èèyàn ń pariwo pé òun ṣe kọ́ ló ń ṣe o. Wípé èèyàn ń pariwo mò ń ṣe báyìí, mò ń ṣe báyìí, àbí ẹ kárí mi kí gbogbo èèyàn máa rí mi, àwa la wà ń bẹ̀, òun kọ́ ló mì pé ẹ̀ ń ṣe nǹkan kan o. Òun kọ́ ló mì pé ẹ̀ ń ṣe nǹkan kan. Pàápàá jùlọ tó bá dáwọ́ lé nǹkan tó parí ẹ̀, tó wá wá ń di ẹni tó ń sọ pé tó bá máa dàrú kó dàrú, ó ti fi hàn gédéǹgbé gédéǹgbé pé látilẹ̀ o ní interest nǹkan tó ń ṣe yẹn. Ó nídìí kan tí ó ní nǹkan tó fẹ́ rí ń bẹ̀, àbí nǹkan tó ń wá ń bẹ̀ tó fi ń ṣe. Ó wá já sí pé nǹkan tó ń wá ń bẹ̀ tó fẹ́ rí ń bẹ̀ yẹn, o ti rí pé kò fẹ́ bọ́ sí mọ́, ó wá fẹ́ dàrú, ó fẹ́ sọ di ẹdìyẹ dà mí lóògùn nù máa fọ́ lẹ́yìn. Mò ń bọ̀, mi tì dé. Ẹni tó ọ̀rọ̀ ẹ bá tó bá lóun lọ̀rọ̀ ẹ bá wí pé òwe ni, either you are a group or you are an individual, bẹ́ẹ̀ ni ẹ̀yin ló ń bá wí, mi ò dẹ̀ apologize. Gbogbo ẹni tó gbọ́n ló mọ ẹni tó gbọ́n. Àwọn èèyàn tó gọ̀ ni ò mọ́ra wọn. Tẹ bá gbìyànjú láti sọ fẹ́ni tó gọ̀ yìí pé à ìwà tó ń wú ìwà àgọ̀ ni o, ó gọ̀ o, ó lè sọ dìjà mọ́ yín lọ́wọ́, ó lè sọ dohunkóhun mọ́ yín lọ́wọ́.
Ó lè lẹ́ ń bú òun ni, ó lè nígbà ni, ó lè láwo ni, ó lè lásọ̀ ni. Èèyàn á wá ṣọ́ra ṣe fúnru wọn, nítorí pé ohun tí oníkálukú wa tá à ń rò lọ́kàn àti ohun tá a gbé dání, ó yàtọ̀ síra wọn, kò jọra wọn. Nígbà tí àwọn Yorùbá ńgbà tí wọ́n lọ tí wọ́n bọ̀, ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ gbogbo ìgbà, ọmọ tí ò bá gbọ́n ló máa ní ohun gbogbo òwe táwọn bàbá wa pa àbọ̀rọ̀ tí wọ́n sọ pé kò ní ìtumọ̀. Ara àwọn àsámọ̀ ọ̀rọ̀ táwọn bàbá wa máa ń sọ nírú situation báyìí, wọ́n á ní ohun tó ń ṣe Léńbájé kò sọ ọmọ ẹ̀, ohun tó ń ṣe Léńbájé kò sọ ọmọ ẹ̀. Léńbájé ń sunkún owó, ọmọ ẹ̀ ń sunkún ọkọ. Ohun tó ń ṣe Léńbájé ò sọ ọmọ ẹ̀ o. Léńbájé ń sunkún owó, ọmọ ẹ̀ ń sunkún ọkọ. Ó ń sunkún kọ́mọ mọ́kọ wálé. Ó ń sọ fọ́mọ pé ẹni tó bá lówó, tó rí ṣe, tó ti là, tó ti lu ni kó mú wálé. Ṣùgbọ́n ọmọ ó ń ronú, ó ń sunkún pé rárá o, òun wá ọkọ gidi, adé orí tí ó bá òun kalẹ̀, táwọn ó jọ dàgbà, tí gbogbo ẹ̀ ó jọ jọra wọn, tóun ò ní síyàn láyé òun. Àmọ́ ìyá rẹ̀ Léńbájé, ìyẹn ń sunkún pé tètè mọ́kọ tó lówó, tó lọ́lá, tó lọ́rọ̀ wálé, kó tètè wá fún mi ní nǹkan, kémi tètè di kíni, kí n lè jẹ́ èèyàn. Àmọ́ ọmọ tó láròjinlẹ̀, òun wá ń ròyìn pé ohun tóun nílò ní pé kóun wá ọkọ gidi o, adé orí òun tí ó bá òun kalẹ̀, káwọn sì bí àwọn ọmọ alálùbáríkà, kọ́lọ́n wá fi èrè sí, kọ́lọ́n wá fi ìbùkún sí fún àwọn. Ṣe rí pé ohun tó ń ṣe Léńbájé ò ṣe ọmọ ẹ̀bẹ̀ yẹn, ó yàtọ̀ síra wọn. Kì í ṣe pé ìyá rẹ̀ ò lérògbà tó dáa, ìyá rẹ̀ náà fẹ́ kó lọ́kọ, ṣùgbọ́n ó ní nǹkan tí ìyá rẹ̀ fẹ́ nídìí, tó ń wá nídìí ọkọ tó fẹ́ kó ní, ó ti fi nǹkan kan tì nídìí, ó ti fi clause sí. Àmọ́ ọmọ tí Ọlọ́run ti mọ̀ pé kò ní sorí burúkú láyé ẹ̀, ó ti mọ̀ pé èròǹgbà tí ìyá òun níhun, tóun náà bá rò bẹ́ẹ̀, tóun bá sáré irú eré bẹ́ẹ̀ pé kóun ṣáà ti mọ́kọ tó lówó, tó rí ṣe, tó lù, tó là, kóun mú wálé, láìmọ̀dé ọ̀rọ̀ ẹ̀, láìmọ̀dé ọ̀la ẹ̀, tóun ò mọ bọ́jọ́ ọ̀la ó ṣe rí pé tí ò nífẹ̀ẹ́ òun, tó ń kàn torí owó tóun lọ fẹ́, wípé wàhálà lè wà o. Òun wá ń ṣe kí ni? Òun ń ṣàdúrà pé Ọlọ́run Olúwa, fún mi ládé orí, fún mi lọ́kọ títí tèmi, fún mi ní ọkọ tá a jọ wà, tá a jọ gbé, tá a jọ gbó ẹ́, tá a jọ ní àwọn ọmọ alálùbáríkà, tá a jọ sáré ọlà ẹ. Ìwọ Ọlọ́run, ó tún wá ń bẹ Ọlọ́run pé Ọlọ́run, gbogbo ọkọ tí ń bá wá rí tó bá rí bẹ́ẹ̀, kó wá bá mi fi èrè sí, kó bá ń fa àlùbáríkà sí. Ṣùgbọ́n ìyá rẹ̀ ń ṣàdúrà pé Ọlọ́run, fọmọ mi lọ́kọ tó lówó, tí ó dé, tí ó wàá gbé mọ́tò sí mi nídìí, tí ó kọ́lé fún mi. Ṣe rí pé yàtọ̀ wà ń bẹ̀? Ẹ ò bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rí. Ohun tó ń ṣe Léńbájé kò sọ ọmọ ẹ̀ rárá rárá. Léńbájé ń sunkún owó, ọmọ ẹ̀ ń sunkún ọkọ ni. Mo sì ń tẹnu mọ́, ṣe rí pé láti last episode mi, ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀, òun náà ni mo tún fi ṣe àkọlé mi lórí eléyìí, nítorí pé àti kú òǹdí ọ̀rọ̀ yẹn. Bí a bá ń gbin igi ọgbọ́n, tá à ń gbin igi ọgbọ́n, ta ní à a fẹ́ kó so èso ọgbọ́n fún wa, ká lè máa rí ọgbọ́n ká máa mú lò. Ẹ̀ á kọ́kọ́ ṣe kí ni? Á kọ́kọ́ fa gbogbo igi àbámọ̀ tó bá wà ní sàkání ẹ̀, á fà á tu. Ṣùgbọ́n dàbí pé àwọn èèyàn kan wọ́n ronú débẹ̀ yìí pé ó yẹ ká kọ́kọ́ fa igi àbámọ̀ tu. Kàkà kí wọ́n ṣe bẹ́ẹ̀, igi àbámọ̀ tí àwọn èèyàn ń tu pé ẹ má jà gbin igi ọgbọ́n sí di igi àbámọ̀ yìí o, igi àbámọ̀ yẹn làwọn tún gbú náà tún tẹra mọ́ pé àní igi àbámọ̀ iṣẹ́ òun gangan gangan làwọn ń fẹ́, òun làwọn fẹ́ kó wù, kó gbèrú, kó gbòòrò, kó pa igi ọgbọ́n mọ́lẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ìwọ or any group tó bá ní ọ̀rọ̀ tí mò ń sọ, àwọn ló ń bá wí, bẹ́ẹ̀ ni ẹ̀yin ló ń bá wí. Mi dey apologize. Ìyẹn já sí wípé ẹ mọ̀ pé ẹ̀ ń ṣe nǹkan tí ò dáa ni. Ó já sí pé Ọlọ́run jẹ́ kó hàn lọ́kàn yín pé ẹ mọ̀ pé ẹ̀ ń ṣe nǹkan tí ò dáa, kẹ́ kó nídìí ẹ̀, kẹ́ jáwọ́ lápọ̀n tí ò yọ̀, kẹ́ gbómi lákaná. Mò ń bọ̀ náà, mi ò tí ì dé o.
And now you're tuned to your heavenly station. We are about to
Gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi gbogbo tí wọ́n sọ pé wọ́n ti kó gbogbo yín sí ròònù látànà, tí wọ́n sọ pé àwọn kan ti ń pariwo oríṣiríṣi ti ń ṣẹlẹ̀, mo wá bẹ̀ yín láṣálẹ̀, mo wá bẹ̀ yín gbogbo àkókò tó wù kó jẹ́ lọ́dọ̀ yín pé ẹ má jẹ́ kẹ́nikẹ́ni pòkọ̀ bànújẹ́ fún yín, ẹ dánú ara yín dùn. Ẹ wo, ayọ̀ lèmi bá wá nírọ̀lẹ́ yìí o. Ohun tá a fi parí ń jọ Sátidé, ṣe wọn pé jó àtẹ̀rín àtẹ̀yẹ ni mo fi bá yín sọ̀rọ̀ tá a fi ṣètò.
Orí ẹ̀ lèmi padà sí o. Èmi ò rí gbogbo eléyìí tí wọ́n ń sọ àti wọ́n èyí tó ń ṣe yẹn, èmi ò ríro, èmi ò ríro rárá rárá rárá. So ẹ tètè mú bàtà yín. Ẹni tí ò bá lè fi bàtà jónu yín, ẹ bọ́ bàtà kalẹ̀, ẹ méjì aṣọ yín gẹ́ngẹ́ kẹjẹ́ ká jó. Ẹ àtàdúà, ẹni tó bá tọ́ sí kó máa yọ tiẹ̀ ń bẹ̀, àtèpè àtìrẹ tó wà nínú gbogbo tó ń fẹ́ máa gbọ́ yìí, kó ń kálukú yọ tiẹ̀ ń bẹ̀. Ẹni tó bá lóun náà ń bá wí, bẹ́ẹ̀ ni gbogbo ibi tó bá gbà kàn ẹ́, ibẹ̀ náà lára ẹ ó ti sọ fún ọ pé ìwọ ni mò ń bá wí, bẹ́ẹ̀ ni ìwọ mò ń bá wí.
Is the Lord in a different style. Massive and cool. We come back again for the dancehall party. Praising the Lord. With the voice. He shall bless, let no man curse. So saith the book of the Lord.
Àṣìṣe ò sí fọmọ Ọlọ́run o. Ayọ̀ ní tọmọ Ọlọ́run nígbà gbogbo. Ayọ̀ onítọmọ Ọlọ́run nígbà gbogbo. Àṣìṣe ò sí fọmọ Ọlọ́run, àṣìṣe ò sì sí fọmọ Ọlọ́run. Mo ti sọ fún yín sẹ́yìn sẹ́yìn, mo ní asọ̀rọ̀ṣẹ́ kì í sọ̀rọ̀ dànù. Mo gbà ládùúgbà, mo sọ ní gbogbo ìgbà pé ohun tí mo rí, ohun tí mo ń sọ ń pa yẹn, Ọlọ́run níjó ṣẹ mọ́ yín lórí. Àfìgbà tẹ́ jó ṣẹ mọ́ yín lórí, àfìgbà tẹ́ tẹ́ po, àfìgbà tẹ́ tẹ́tẹ́ fà tẹ́tẹ́ dì.
But I know what long time we think so we are go dead. But no, yes, Jah, get on we side. He just bless, no man curse. And that's how I know. We praising the Lord in a different kind of a time. My selector boy, come in, hallelujah, one time.
Ire níwájú, ire lẹ́yìn, ire ní tèmi. Ire mi, ire lọ́tún, ire lósì, máa ríre gbà o.
Mo ní kẹ́ ẹ mú aṣọ yín, kẹ́ ẹ mú bàtà jó yín. Ìwọ tó bá lè wọ bàtà jó, kó o bọ́ bàtà. Ẹ àdúrà ni, ire ni gbogbo orin tẹ́ fẹ́ gbọ́ yìí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ dúró sí di òótọ́, ire ni níwájú wa, ire ni lẹ́yìn. Tó ti yé yín, ire ni fún wa ní gbogbo ìgbà. Àṣìṣe ò sí fọmọ Ọlọ́run. Lẹ́yìn ohun tẹ́ ti gbọ́ lọ́sẹ̀ tó kọjá yẹn, ìbẹ̀rẹ̀ lẹ́gbọ́ yẹn, ìbẹ̀rẹ̀ ìlọsíwájú òun lẹ gbọ́ yẹn. Ìlọsíwájú ti wà tipẹ́tipẹ́, ṣùgbọ́n ìtẹ̀síwájú, ibi tó dé, ibi tó ń lọ, òun lẹ tún dọ̀ra fetí yín gbọ́ yẹn. Gbogbo nǹkan tí ẹnikẹ́ni bá wá ń sọ lẹ́yìn ìgbà náà, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ má tẹ́tí sí i. Gbogbo ẹni tó bá ti ń sọ̀sọ́kùsọ, tó ń pèdèkedè, àbí tó fẹ́ máa sọ̀rọ̀ bíi pé èèyàn ń sọ òdì ọ̀rọ̀ ẹ, ohun tẹ́ mọ̀ fi dá wọn lóhùn ní ọ̀rọ̀ nu Bíbélì ni ẹ máa dá wọn lóhùn padà.
Èṣù ní dí mi lọ́nà ire ayọ̀ mi.
Gbogbo ọmọ Yorùbá, èṣù ò ní dí wa lọ́nà ire ayọ̀ wa o. Èṣù ò ní dí wa lọ́nà ire ayọ̀ wa, ire ayọ̀ wa tó ti délẹ̀, tó ti tẹ̀ wá lọ́wọ́ yìí. Àwọn ẹni bí èṣù, àwọn èèyàn bí èṣù, àwọn èṣù bí èèyàn, wọn ò ní dí wa lọ́nà láṣẹ Èdùmàrè.
Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso ire ayọ̀ mi. Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso ire ayé mi o.
Now listen.
Ẹni bá lóhùn
fẹ́ láyé wa lára abárin.
Tàbí tó fẹ́ máa gbógun ti iṣẹ́ mi o. Bóyá nínú ilé mi tàbí lẹ́yìn odi. Ọ̀rọ̀ àyájọ́ tinú Bíbélì ni màá kà fún. Wípé ẹni bá fẹ́ ní ayé mi lára àbárí o. Mi ò mà ní kí ẹni bá lọ bẹ́ kó má jẹ kọ́. Ọ̀tá tó ń lé mi tí ó bá dẹ̀yìn lẹ́yìn mi. Ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ bá gbé o, àfihàn ara rẹ̀ ní. Torí Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso ire ayọ̀ mi.
Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọwọ́ tọ́gẹ̀dẹ̀ wọn bá gbé, wọn mọ̀ fi lura wọn ní láṣẹ Èdùmàrè. Àmín.
Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá jáde lọ́nà kan, wọ́n á sá lọ́nà méje ní láṣẹ Èdùmàrè.
Ọ̀tá bẹ́ o.
Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, Ọlọ́run ti ṣe yín ní àpáta. Gbogbo ẹni tó bá ní pé ẹ̀ ní débi ire ayọ̀ ilẹ̀ Yorùbá yìí, gbogbo ẹni tó bá ní ire ayọ̀ Yorùbá yìí ò ní tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀yin làwọn tán bá ti forí sàpáta, wọn mọ̀ fọ́ sọnù ni. Yálà wọ́n wà lórí ilẹ̀ Yorùbá wa ni àbí wọ́n wà lẹ́yìn odi, gbogbo ẹni tó bá ń gbógun ti òmìnira ilẹ̀ Yorùbá yìí, gbogbo ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ wọn bá gbé, ara wọn wọ́n máa fi lò láṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ àyájọ́ orin Dáfídì Psalm 109 ní kò ká o. Ire níwájú, ire lẹ́yìn, ire ní tèmi. Ire ní ire lọ́tún, ire lósì, máa ríre gbà o. Èṣù ní dí mi lọ́nà
ire ayọ̀ mi.
Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso
ire ayọ̀ mi o.
Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso.
Ire ayé mi o. Ire níwájú, ire lẹ́yìn, Ire ní
Ire ní tàwa. Ire lọ́tún, ire lósì, àríre gbà o.
Èṣù ní
Dí wa lọ́nà ire ayọ̀ wa.
Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso
Ṣàkóso ire ayé wa o.
Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso
ire ayé wa o. Bẹ́ẹ̀ ni, Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso ire ayé wa. Olúwa ló ń rìnrìn àjò yìí. Àti sọ láìmọye ìgbà, àti kìlọ̀, àti sínra wa ń gbẹ́rẹ́ pàkó, àti bẹ̀ra wa, àti ṣe tọmọlúàbí fúnra wa, àti sọ ní tùnbínùbí. Àwọn tó yẹ kán pera wọn lẹ́yìn ìyẹ̀wò, wọ́n ti gbìyànjú láti pera wọn, ṣùgbọ́n dàbí pé nǹkan kan sì wà nínú àwọn èèyàn kan tó jẹ́ pé èmi ò mọ̀ o. Gẹ́gẹ́ bẹ́mi ṣe máa ń sọ ọ̀rọ̀ tí mò ń sọ ní àṣálẹ́ yìí, ìwọ tó bá níwọ ni ó ń bá wí pé bóyá ó ń bú ẹ àbó sọ nǹkan kan sí ẹ, bẹ́ẹ̀ ni ó ń bú ẹ, mi ò dé apologize. Ó mìín pé o mọ̀ pé ó ń ṣe àwọn nǹkan kan tí ò dáa sí nǹkan tí mò ń ṣe tó fi ń bí ẹnu, tó fi ń bá ẹ wí. Àmọ́ wọ́n tó bá mọ̀ pé ò sí ìdí àìdáa, ìdí dáadáa ló wà, ó yẹ kí wọ́n náà kó mú bàtà ẹ, kó méjì aṣọ ẹ gẹ́ngẹ́, kó máa jó nírọ̀lẹ́ ni. Ó ti yárọ̀, mò ń wo bó ṣe ń lọ, mò ń wo orí afẹ́fẹ́, mo rí ohun tẹ́níkálukú ń sọ, mo rí ohun tẹ́níkálukú ń ṣe. Ẹ̀yin màámi, ẹ̀yin bàámi tí ẹ pè mí, tẹ́ tún béèrè pé kí ló tún ṣẹlẹ̀, ń bo la tún já sí, àjá síbì kankan. Ẹ fọkàn yín balẹ̀, ẹ má bẹ̀rù. Kò sẹ́nikẹ́ni tó ń jà, kò dẹ̀ sẹ́nikẹ́ni tó ń ṣaṣọ̀. Gbogbo ẹni tó bá ṣeṣẹ́ láabi, gbogbo ẹni tó bá ṣe nǹkan burúkú, ó ní nǹkan ayọ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tá a lò parí yẹn, ó ní ò ní dùn mọ́ wọn nínú ni wọ́n á tún máa wá nǹkan tí wọ́n á fi máa wá pòkọ̀ bànújẹ́ fẹ̀yìn èèyàn tí wọ́n á tún máa lọ wú jáde. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa rí tí wọ́n máa tún pe ìpèjọ kan tí ò ní nídìí, tí ò ní nítumọ̀, tó jẹ́ pé yóò tún máa ṣàpẹẹrẹ bíi pé bóyá nǹkan kan láburú tún ń ṣẹlẹ̀, tó jẹ́ pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Àmọ́ àìdá tán ti ṣe sẹ́yìn, àìdá tó wà láàrin wọn, òun náà ló sì ń gbé wọn nú, ló ń tì wọ́n. Ṣe rí gbà téèyàn bá ti ṣe àìdá, tó bá ti fẹ́ bọ́ sí tìjú ńgbà míì, èèyàn á máa wábi tó máa gbé kọ́, ó máa máa wá ẹni tó máa gbé kọ́ lọ́rùn, á máa wá àwọn tí ó parọ́ mọ́ ẹ. Òun nìkan tẹ́ ń rí yẹn, ẹ má yọra yín lẹ́nu. Nígbà tó bá yá wọn, tó bá ronú ara wọn dáadáa, tọ́lọ́n bá fún wọn lórí ọ̀fẹ́, tọ́lọ́n bá fún wọn láǹfààní, torí kò sẹ́ni tó ń bẹ́ ẹnikẹ́ni jà, kò dẹ̀ sẹ́ni tó pe ẹnikẹ́ni ní ohunkóhun. Tọ́lọ́n bá fún wọn láǹfààní, tọ́lọ́n fún tọ́n rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n lè ronú, ẹ̀hẹ́n, tán pàrònú àtọ̀dọ̀fínú wọn, tán ronú pìwàdà, tán kúò nídìí ọ̀tẹ̀, tán kúò nídìí àìdáa tí wọ́n ń ṣe, wọ́n ṣe tán gbà yẹn, gbogbo tán bá fẹ́ ṣe kán máa ṣe, gbogbo tán bá fẹ́ sọ kán máa sọ. Kò sẹ́ni tó dí ẹnikẹ́ni lọ́wọ́. Àmọ́ ńgbà tá a bá wá ń di pé ká tẹ̀síwájú, kí lọ síwájú máa bọ́ ohun tá à ń ṣe, tẹ̀ bá ti wá ráwọn kan tó yẹ pé gbogbo ìgbà tó bá ti dàbí pé a gbé ẹsẹ̀ mẹ́rin síwájú báyìí pé à ìlọsíwájú àti gbẹ́sẹ̀ ìlọsíwájú mẹ́rin síwájú, tán tún wá jáde, tán wá wá bá a ṣe máa gbé mẹ́fà tí ò dáa sẹ́yìn, ẹ ti mọ̀ pé èròǹgbà àwọn ò tí ì bá tiwa jọ ni. Ó ṣeé ṣe kéròǹgbà àwọn padà yí padà, kó bá tiwa jọ, kó bá tiwa mu. Ẹ má dẹ̀ ṣì mí gbọ́ o. Ó lè má jẹ́ gbogbo àwọn tó wà ń bẹ̀ ló fara mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Àmẹ́lòmíì, wọ́n ń pe kinní kan ní guilty by association. Yes, some of them are guilty by association, nítorí pé wọ́n associate ara wọn mọ́ nǹkan tí ò dáa. They don't know when to quit. Wọn ò mọ̀ gbà. Kò sẹ́nìkankan tó fẹ́, ẹnìkan kò bẹ́ ẹnìkankan dupò, ẹnìkan kò bẹ́ ẹnìkankan du oyè. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀, mò ń tẹnumọ́ fún yín, mi ò lóyè kankan tí mo fẹ́ gbà lọ́wọ́ anybody. Mi ò ní association kankan tí mo fẹ́ dálẹ̀ àbí tí mo fẹ́ darapọ̀ mọ́. Ìgbà tí a pè mí tí mo wọnú ìrìn àjò yìí, ìkìlọ̀ tèmi àti bí màá ṣe rìnrìn àjò tèmi àti gbé lé mi lọ́wọ́, kò rú mi lójú. Mo mọ ohun tí mo rí, mo mọ nǹkan tó gbé mi dé ìdí ìrìn àjò yìí. Mo dẹ̀ ti ń rí àpẹẹrẹ tipẹ́tipẹ́. Ara ẹ̀ ní ohun kan tí mo rí tó ṣẹlẹ̀ ní oṣù tó kọjá nílùú Amẹ́ríkà ń bí báyìí. Bílùú Amẹ́ríkà ṣe le tó, pẹ̀lú bí gbogbo wọn ṣe ń sọ pé à ń pe àwọn ní akátá tí wọ́n ń bínú, tí wọ́n fẹ́ máa kórìíra wa. Ó lọ́rọ̀ kan tí mo ti máa ń rán mẹ́nu fún àwọn èèyàn tipẹ́tipẹ́ tí n bá lọ ibi àwọn ìpàdé tí àwọn ọmọ Yorùbá bá wà, tí wọ́n bá ń sọ̀rọ̀, tí wọ́n bá fún mi láǹfààní àti sọ̀rọ̀, mo máa ń sọ fún wọn pé nǹkan kan ló jẹ mí lógún.
Mo ní gbogbo ìgbà tí bá ń wo ìlú yìí, tí mo wá rí i pé wọ́n ti sọ èdè àwọn Spanish, wọ́n ti sọ di second language, mo ló nǹkan tó ń wá sọ́kàn mi, èròǹgbà kan tí mo ní, nǹkan kan tí mo ń bẹ Ọlọ́run kó ṣeé ṣe fún àwa Yorùbá ni pé mo fẹ́ kí wọ́n gba èdè wa ní ìlú yìí, èdè Yorùbá, kí wọ́n sọ di language tí wọ́n máa recognize, tó máa wà official. Kì í ṣe tẹnu, kì í ṣe tètè bọ̀ọ̀lì. Mo adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bí wọ́n tiẹ̀ tí ì gbà, àpẹẹrẹ pé wọ́n padà gbà ó ti ń yọjú síta, ó ti ń farahàn. Kí ló mú mi tí mo fi ń sọ nǹkan tí mò ń sọ? Ẹ máa wá fọ́nrán kan jáde, máa play ẹ̀ fún wa ká gbọ́ nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀. Ní last month, ní August, lamẹ́ríkà, àwọn dúdú wọ́n decide pé census tí wọ́n ń ṣe fáwọn lamẹ́ríkà pé kò tẹ́ àwọn lọ́rùn, wípé wọn kì í ka àwọn, pé wọ́n máa ń undercount àwọn ní gbogbo ìgbà. Àwọn àjọ kan wá gbé ìgbésẹ̀, wọ́n gbéra, wọn ní àtúnṣe gbọ́dọ̀ wà lórí ẹ̀. Ṣùgbọ́n tàtúnṣe bá máa wà lórí ẹ̀, àwa fúnra wa gangan gan fúnra wa, ẹ jẹ́ ká gbìyànjú ká tiẹ̀ kọ́kọ́ mọ iye tá a jẹ́ náà ká tó máa jà, kó má dàbí pé èèyàn kàn ń jà lórí asán. Káwa fúnra wa ká wá bá ṣe máa mobilize àwọn èèyàn wa pé wọ́n wá gbé website kan jáde, wọ́n ń pè ní blackcensus.org. Wọ́n ń pè website yẹn ní blackcensus.org fún àwọn dúdú tó wà ní ilẹ̀ Amẹ́ríkà. Kò fi ibi tó ti wá ṣe o. Tó bá ṣáà ti jẹ́ dúdú ni ẹ́, tó ní ẹ̀tọ́ láti máa gbé ilẹ̀ Amẹ́ríkà, tó dẹ̀ wà nílẹ̀ Amẹ́ríkà. Kódà wọ́n fààyè lẹ̀ fẹ́ni tí ò níwèé gan. Ó kàn jẹ́ pé tó bá débẹ̀, tó bá wù ẹ́, wàá dáhùn àwọn béèrè láti sọ pé ṣé o níwèé ń bí àbó ò níwèé, àbírú èèyàn tó jẹ́. Àmọ́ census la pé everybody should be counted. Mo láǹfààní láti sọ fún yín lénìí, ìgbà tán wá ń ṣàlàyé pé òkè bí kinní yẹn ó ṣe dẹrùn tí ó rọrùn fáwọn èèyàn o, tán bá débẹ̀ tí ó yé wọn o, wọ́n wá ní bó tiẹ̀ jẹ́ pé èdè òyìnbó la fi gbé website yẹn kalẹ̀, la fi ṣe, táwọn bá dẹ̀ lọ, táwọn ń ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn, èdè òyìnbó ni wọ́n máa ń sọ. Ṣùgbọ́n ní ìsìn, àwọn ti fi èdè Spanish kún, àwọn ti fi èdè Portugal, Portuguese, àwọn ti fi kún, àwọn ti fi èdè Creole, eléyìí tí àwọn ará Haiti, àwọn Haitians, tí wọ́n máa ń sọ, pé àwọn ti fi Creole, àwọn ti fi kún. Mo láǹfààní láti sọ fún yín lénìí pé wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ń ṣiṣẹ́ lórí èdè Yorùbá lọ́wọ́. Àwọn máa fi èdè Yorùbá kún, wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, inú mi dùn, ayọ̀ mi kún, nítorí wípé kí ni ṣé wọn pé à ń tẹnu mọ́, ṣe rí national anthem orílẹ̀-èdè Yorùbá tẹ̀ ń kà yẹn, ògo adúláwọ̀ tẹ̀ ń sọ yẹn, àti fún gbogbo ilẹ̀ adúláwọ̀ yẹn, ẹ̀ àló máa wá sí ìmúṣẹṣẹ. Ẹ̀yin ẹ ṣáà nígbàgbọ́ nínú ẹ̀, nítorí pé ṣe rí ìyà tó ń jẹ dúdú káàkiri gbogbo àgbáyé, àwa Yorùbá la fi ń jẹ wọ́n. Ọ̀ǹtí tá a bá dẹ̀ gbára wálẹ̀, tá a gbára wálẹ̀ pátápátá, òun ni gbogbo dúdú tó wà káàkiri àgbáyé náà máa tó mọ worth ara wọn, náà máa tó mọ rírì ara wọn. Tí àwa gangan tá a bá kọ́kọ́ gbára wálẹ̀, a wà lára àwọn tó jẹ́ kí gbogbo dúdú sì máa jìyà káàkiri àgbáyé. Àmọ́ tá a bá gbára wálẹ̀ tán, tí àwọn èèyàn wa tí wọ́n rí pé agbára wálẹ̀, tí wọ́n wá rí dáadáa tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, tí wọ́n rí bí ilẹ̀ Yorùbá ṣe rí, ẹ pé mo máa ń tẹnu mọ́ fún yín, mo ní àìmọye wọn tó wà níbi tí wọ́n ṣe tán, tí wọ́n ní àwọn náà tiẹ̀ fẹ́ lọ, àwọn náà fẹ́ ṣe kí ni, àwọn ní owó táwọn lè invest, àwọn lè wá dáṣẹ́ lẹ̀. Ṣùgbọ́n ṣé ibi tó ti ń jíyàn gbé ni wàá wá sọ fẹ́yàn kan pé kókó sọ́kọ̀ kó nìṣó ń bẹ̀, tí o fẹ́ lọ fẹ̀mí ẹ̀ wéwu ni? Àkọ́kọ́ nìyẹn. Kejì ni pé ẹni tó bá sọ fún nílùú ìpè kó lọ síbì kan, ó máa sọ àwọn òdẹ̀ mọ̀rọ̀ fi pamọ́, ó máa sọ fáwọn èèyàn pé mò ń lọ ìlú àwọn lágbájá, ó sọ fún mi pé kí n lọ bẹ̀. Mo fọlọ́run búra, bó bá lọ, bí nǹkan kan bá ṣe bọ́n bá rí mọ́, wọ́n ń bọ̀ wá gbé ọ. Bó bá lọ, bí nǹkan kan bá ṣe bọ́n bá rí mọ́, wọ́n ń bọ̀ wá gbé ọ. Ọ sọ nǹkan tó ṣẹlẹ̀, ọ sọ ibi tó wọlẹ̀ sí, ọ bá wọn wá jáde. Àwọn ìdẹ́ fọ̀rọ̀ pamọ́, yóò sọ fún gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀, yóò sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀, pàápàá jùlọ wípé òun ń lọ Áfíríkà, torí gbogbo wọn nínú wọn máa ń dùn, láyọ̀ wọn máa ń kún tí wọ́n bá ń sọ̀rọ̀ Áfíríkà pé àwọn fẹ́ lọ, àwọn tiẹ̀ fẹ́ wo bíbẹ̀ ṣe rí, inú wọn máa ń dùn ni. Bọ̀ nítorí wípé ìlú yẹn ò dáa, kò sí fọkànbalẹ̀, òun là ṣe lè máa gbà wọ́n níyànjú, òun là ṣe lè máa gbó wọn láyà pé ó yá, lọ síbẹ̀. Àwọn kan nu wọn, Wọ́n tiẹ̀ gbìyànjú, wọ́n ń lọ Ghana, wọ́n dẹ̀ ń lọ most of the East African countries. West Africa náà ni wọ́n ń sá fún, pàápàá jùlọ Nàìjíríà. Ẹ rí i pé gbogbo ìgbà tẹ́ bá rí wọn tó máa ń ṣe nǹkan àbí tí wọ́n ń sọ̀rọ̀, wọn ò ní dárúkọ Nàìjíríà. Mò ń sọ̀rọ̀ àwọn dúdú bíbá ni o. Ẹ ní gbọ́kàn dárúkọ Nàìjíríà because impression tó ti fún wọn nípa Nàìjíríà àti nǹkan táwọn náà ń rí tí wọ́n ń gbọ́ kò jẹ́ kí wọ́n fẹ́ associate pẹ̀lú ẹ̀. Bọ̀ àwọn kọ̀ọ̀kan sì wà nù wọn náà pẹ̀lú bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì sọ pé àláwọn fẹ́ lọ, àwọn fẹ́ débẹ̀. Bọ̀ èèyàn ò tẹ́lẹ̀rú ẹni tó lè sọ fún wọn pé à lọ àjẹ́ńbẹ́ arrange kó lọ, because o ò mọ nǹkan tán máa bá ń bẹ̀, o ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé wàá fẹ́ kó wàá nu ilé ẹ̀ kó máa sùn, kán wá déédéé pé àbí kán jí ẹ lóru pé wọ́n ti jí àwọn tó sọ fún pé ìsókè pé kí wọ́n lọ sí ilẹ̀ abínibí ẹ̀, pé wọ́n ti jí wọn gbé, wọ́n ní kán mówó wá? Ìwọ gan ò ní forgive ara ẹ anything tó bá ṣẹlẹ̀ sí wọn. So gbogbo tá à ń sọ òun lélẹ́yìí, ọ̀rọ̀ ìtẹ̀síwájú, ọ̀rọ̀ ìlọsíwájú là ń sọ. Kò ń ṣe ọ̀rọ̀ wípé ká wá jókòó síbì kan ká má dàda ẹ èmi mo wà ń díẹ̀, àbí gbogbo ohun tó bá fẹ́ ṣẹlẹ̀, ọ̀dọ̀ mi ló gbọ́dọ̀ gbà kọjá, tí ò bá ti gbọ̀dọ̀ mi kọjá kò gbọ́dọ̀ ṣeé ṣe, àbí ẹ gbogbo nǹkan tó bá ń lọ àbí tó ń ṣẹlẹ̀. Àwọn nǹkan kan wà téèyàn ní láti mójú kúrò lórí ìrìn àjò yìí pé ibi tó bá kàn ẹ́, tán bá sọ fún ẹ, fine. Eléyìí tán bá ní kò tí ì kàn ẹ́, wọn lè sọ fún ẹ, leave it alone, leave it alone. Tó bá dẹ̀ mọ̀ pé nǹkan tó ń sọ tẹ́ lọ́rùn, tó bá mọ̀nà tó lè gbé gbà, lọ gbàbẹ̀ kó lọ ṣe, kó lọ ṣe. Tí wọ́n bá mọ̀nà míì tó dẹ̀ mọ̀ pé eléyìí tó ń ṣe yẹn kò pé ẹ, lọ gba ọ̀nà míì tí wọ́n mọ̀ yẹn kó lọ ṣe náà. Ọ̀rọ̀ yóò mú jà dání. Ohun tí ò bá yí kò, ohun tí ò bá yí kò wá ọ̀bẹ náà. Nǹkan tí ò lé ní náà, nǹkan tí ò lé ní. Ó dẹ̀ máa ń da kéèyàn ní ronú dáadáa, kéèyàn máa ronú tó bá ń ṣe nǹkan. If you keep doing the same thing, ó dẹ̀ ń get the same bad result, then wàá dẹ̀ wò ó pé ok, jẹ́ kí n wá ọ̀nà míì tí mo lè gbà ṣe kinní tó máa fún mi ní result míì tó máa dáa. Jẹ́ n wá ọ̀nà míì. Kì í ṣe pé you will keep doing the same thing over and over again. Nǹkan tí ò dáa tó ń ṣe yẹn, tí ò fún ẹ ní good result, tí ò fún ẹ ní result kankan, kí ẹ wá jókòó síbẹ̀ pé ibẹ̀ náà ló máa wà nítorí pé ó di dandan dandan, nǹkan tó ń fẹ́ kó ṣẹlẹ̀ yẹn ló gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò bójúmu. Kódà bí ò bá ṣe nǹkan tó ń fẹ́ nìyẹn, tí ò bá jẹ́ wà tó ń wù nìyẹn, wọ́n á pè ẹ́ bẹ́ẹ̀, wọ́n á pè ẹ́ lọ́dàlẹ̀, ó dẹ̀ ti dọ̀dàlẹ̀ náà nìyẹn. Kódà bó ò ṣolè, wọ́n á pè ẹ́ lólè, ó ti dólè náà nìyẹn, because ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ìwọ náà ti ń ṣe bẹ́ẹ̀ náà. Like I said before, gbogbo ẹnikẹ́ni ìbá ni mò ń bá wí lásàlẹ̀ yìí, bẹ́ẹ̀ ni ìwọ ni mò ń bá wí. Ajẹ́pọ̀ ti mọ̀ pé nǹkan tí mò ń sọ, nǹkan tó ń ṣe nìyẹn. So tó bá ní ìwọ ni mò ń bá wí, àbí táwọn kan bá kóra wọn jọ tán láwọn ni mò ń bá wí, bẹ́ẹ̀ ni ẹ̀yin ni mò ń bá wí. Mi dey apologize, mi dey apologize at all. Ẹ̀yin ni tẹ́ bá fi pé ọ̀rọ̀ yìí ó ta bà yín, ẹ lọ tú nǹkan tó bá yẹ kẹ́ ẹ tú ṣe, ẹ lọ tú ṣe. Ẹ lọ tú nǹkan tó bá yẹ kẹ́ ẹ tú ṣe, ẹ lọ tú ṣe. Nǹkan tẹ́ bá tò tí ò dáa tó yẹ kẹ́ ẹ dàwó, ẹ lọ dàwó pátápátá. Tẹ́ bá máa tú tò, kẹ́ ẹ lọ tú tò, kẹ́ ẹ dẹ̀ tó lọ́nà tó tọ́ àti tó yẹ. And don't let anybody start saying bóyá ẹnìkan fẹ́ start anything. Èmi ti sọ fún yín, níjọ́ tẹ́ bá rí mi tí wọ́n sọ pé mo kó nǹkan kan jọ, mo á ní káwọn kan máa bọ̀, àwa ní ẹ call me out, kẹ lálì mi, kẹ bú mi. I don't have interest in it. Àfi rán mi lórí ìrìn àjò yìí. I've been warned not to do anything like that. Àtilẹ̀ lèmi ti mọ̀ wípé gbogbo ohun tẹ́ ń kojú, tẹ́ ń ṣe yìí, ẹ máa kojú ẹ̀, ẹ máa ṣe. Ilé tá a bá ti fi tọ́mọ, ìrì ló máa wó palẹ̀ pátápátá. Ṣe wá rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà, like I said, ó lè má jẹ́ gbogbo èèyàn tí ó ń jókòó sídìí ọ̀rọ̀ yìí, tí wọ́n ń wà níbi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ni wọ́n fara mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ oníkùn ló mọ̀ọ́kà, ìwọ ló mọ́nú ara ẹ, ìwọ ló mọ́ra ẹ. Bóyá nǹkan tó ń mú conscience ẹ máa prick ẹ báyìí sí ni pé o mọ̀ pé o wà guilty by association, nítorí pé o associate ara ẹ mọ́ nǹkan tí ò dáa táwọn kan ń ṣe ni. Ìwọ ni kó wá máa béèrè ẹ léèrè, ṣó bójú mu, ṣó dáa? Ṣó bójú mu, ṣó dáa? Ṣé kí n pe àwọn èèyàn ṣàkíyèsí, kí n sọ fún wọn pé ohun tá à ń ṣe yóò dáa, ẹ jẹ́ ká ṣàtúnṣe ni? It's left to you.
Ṣé àwọn ẹni mo pè wọ́n pé ohun tá à ń ṣe yóò dáa, ẹ jẹ́ àṣàtúnṣe, wọn ò fẹ́ gbọ́. Should I stay here? It's your choice. It's left to you. Nobody is going to tell you what to do. Bọ̀ rántí pé wọ́n lọ́mọ ọsàn ló ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbaládẹ ti kíra wa ń lọ pé ẹ má kéèrè igi yóò bì lára. Àìmọye ìgbà tí àwọn èèyàn ti wá online tán máa lálí gbogbo wa pọ̀, because when they talk, tó bá ti dọ̀rọ̀ kínní, wọn kì í yan, wọn ń yọ sọ́tọ̀ pé àwọn kan ní kinní kan wọ́n á ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ òmìnira Yorùbá yẹn gbogbo ẹ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹni tó ń kọ orúkọ àwọn èèyàn yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò ń ṣe tìbẹ̀rù, kò ń ṣe tójó. Mi fẹ́ ká kọ orúkọ anybody. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fi Ọlọ́run Ọba Elédùmarè tó dá gbogbo wa, mo fi bẹ̀ wá ni. Ṣẹ́rí kinní kan lèmi máa ń sọ o: à ń jèkúrú ọ̀tẹ̀ kó tán láwo ni. Ó ti yé wa, àwa ò ní bá wọn gbọ́n ọwọ́ ẹ̀ sínú àwo tán ganan. À ń jẹ́ kó tán lẹ̀ ni, à ní bá wọn gbọ́n ọwọ́ ẹ̀ síbẹ̀. Èmi dẹ̀ believe nínú kinní kan. Ẹ rí i pé lórí ìkànnì àti bára wa débi pé kódà àìṣépè fún yàn, béèyàn wá bó ṣépè àbí bó sọ nǹkan tí ò dáa, ẹ ti rí i pé a máa pẹ́ nìyẹn pé ohun tó ń sọ yìí kò yé wa, ṣàlàyé ẹ̀ ọ̀ kò delete ẹ̀. So ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ wá, ẹ má jẹ́ ká kọ orúkọ anybody síbẹ̀. Ẹ má jẹ́ ká kọ orúkọ ẹnìkankan. Mi fẹ́ ká kọ orúkọ ẹnìkankan. Mi fẹ́ ká kọ. Kò ń ṣe ti bẹ̀rù o, kò dẹ̀ ń ṣe tójó bọ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la pa múkúrú pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ là ń pa múrúkúrú pẹ̀lẹ́. Èmi sì nígbàgbọ́ nínú pé ohun tó bá sọ pé èèyàn kan ń ṣe tí ò dáa, tó bá ti ń sọ lẹ́nu, ìwọ náà máa show the right way to do it, máa show correction. Ẹ rí i pé mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà. Thank you. Ah, madam, á dáa fún yín. Ẹ wò ó, gẹ́gẹ́ bí àdúrà tí bá mi Olóyè Sunday Ìgbòho sá máa ń sọ ní gbogbo ìgbà, ẹ ní parẹ́ máyé lójú o, ọmọ aráyé ò ní fẹ́ gba fún yín lóúnjẹ. Mo like bẹ́ẹ̀ ṣe delete ẹ̀ yẹn. In fact, much respect to you. Yálà ọkùnrin yín ni, obìnrin yín ni, I do my hat salute ma, salute sir. Mo respect yín gan, mo like yín gan. Ẹni mo máa ń sọ fún yín lórí ìkànnì, èmi máa ń gbádùn yín o. Mo like yín bàjẹ́ bàjẹ́. Àwa máa show the right thing ni, we show the example. Bẹ́ẹ̀ ni, tá a bá ní nǹkan ò dáa, wọn ò ní bá lọ́dọ̀ wa láṣẹ Èdùmàrè. A ní bá wọn pẹ̀lú ọ̀bọ máa jáwùrà. Ẹ bẹ́ẹ̀ ṣe bá mi delete kinní yẹn, gbogbo nǹkan tí ò dáa nínú ayé yín tẹ́ ẹ fẹ́, Ọlọ́run á bá mi delete ẹ̀ kúrò nínú ayé yín. Gbogbo ohun tó ń yọ ilé ayé èèyàn lẹ́nu, tó lè dí ìrìn àjò èèyàn lọ́wọ́, Ọlọ́run á bá mi delete ẹ̀ kúrò nínú ayé yín, kúrò nínú ìrìn àjò yín. Ṣe wá rí gbogbo ohun tó dáa, gbogbo ohun tó tètè ràn yín lọ́wọ́ débi ògo yín, débi ayọ̀ yín, Ọlọ́run bá mi mọ add ẹ̀ sínú ayé yín láṣẹ Èdùmàrè. Thank you so much. I appreciate you and I respect you for doing that, nítorí pé ẹ ò mi ní anything. Ẹ lè decide láti má yọ kó ń bẹ̀. Kò sí nǹkan tí màá ṣe ju pé kí n bínú àbí kí n lọ delete ẹ̀ fúnra mi lọ. Àmọ́ fún pé ẹ pọ́n mi lé mà, fún pé ẹ pọ́n mi lé sà, bí mo ṣe kéré tó yìí, Ọlọ́run á pọ́n yín lé, ọ̀run á pọ́n yín lé, àṣẹ ọ̀run gùn láṣẹ Èdùmàrè. Ọ̀run á pọ́n yín lé, Ọlọ́run á pọ́n yín lé, ọmọ ẹ̀dá èèyàn wọn á pọ́n yín lé. Gbogbo bí tẹ bá ń dé, tẹ bá ń sọ̀rọ̀, àwọn èèyàn á máa pọ́n yín lé ni ẹ láṣẹ Èdùmàrè. Thank you so much. I appreciate that. So gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, ẹni tó bá wù kó gbọ́, kó lọ ṣàtúnṣe. Kò sí anybody tó ń bára wọn jà. Ah, alàgbà Olúwa tó yìn yàyà, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin wí òkè, àṣẹ ọ̀run gùn o, Ọlọ́run jẹ́ kán gbọ́ o. So ẹ mọ̀ pé mi gẹ́gẹ́ bí ẹnìkan, like I said, mi ò ní any association tí mo fẹ́ kó jọ. Mi ò dẹ̀ kó kankan jọ. Mi ò dẹ̀ ní ìfẹ́ sí àti kó ẹgbẹ́ kankan jọ. Eléyìí tá à ń ṣe online gan, tá à ń ṣe ilẹ̀ olómìnira Yorùbá nǹkan nǹkan, ẹ̀yin lẹ́nu nǹkan yín, mo ti sọ tipẹ́. Ẹ rí i pé tẹ́ bá wo bẹ̀, ẹ ní sábà rí mi ń bẹ̀ pé ohun tá a dẹ̀ gbé lé lórí, tá a dúró lé lórí, gbogbo wa la mọ̀dí tá a fi bẹ̀rẹ̀. Ó wà ń bẹ̀. Anybody's program can come in there. I will not delete it, even kó máa bú mi ń bẹ̀. Tó bá yà àtijọ́ ọ̀rọ̀ Yorùbá Nation ló ń sọ, tó wá lọ sọ láàrin tó ń bú mi, it's going to be there. Ó mọ̀dí, it's for future references, future record ni. Àwọn ọmọ ọmọ, àrọ́mọdọ́mọ wọn á bá ń bẹ̀, nítorí pé bó ṣe wà yẹn, Ẹ jẹ́ n sọ fún yín, at a certain period in time, mò ń lọ síbẹ̀, mò ń download gbogbo ẹ̀, mò ń kó pamọ́. Bẹ́ẹ̀ ni, mo ní hard disk tí mò ń kó wọn sí. Mo sọ fún yín, á padà ṣèwé lórí ìrìn àjò yìí. Á kọ orúkọ oníkálukú, ipa tí oníkálukú kó níbẹ̀, ohun tó ṣe, ibi tó ti ṣe dáadáa, a máa kọ síbẹ̀ pé ó ṣe dáadáa. Ibi tó ti ṣe láburú, tá a bá lè fìdí ẹ̀ múlẹ̀, á kọ síbẹ̀ pé ó ṣe láburú. Á dẹ̀ fẹ́ evidence tìlẹ́gbẹ̀ẹ́ pé evidence ẹ̀ ní o, in case tó bá fẹ́ di àríyànjiyàn. Ṣẹ́rí bọ́n ṣe kọ ìtàn àwọn baba ńlá baba wa tán dojú ẹ̀rú yẹn, àtìmí tí wọ́n gbé, tí wọ́n gbọ́rọ̀ ẹ̀sìn bọ́, tí wọ́n fẹ́ máa fi dàrú, àbí tí wọ́n gbé ìjà onílùú jìlú bọ́ tí wọ́n fẹ́ máa dàrú, àwa ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ lórí ìran tiwa. We are going to write our own history by ourselves. Ẹ hàn pé nísìnyí, tá a bá fẹ́ yanjú ọ̀rọ̀ history wa nísìnyí, tá a bá fẹ́ máa sọ̀rọ̀ bí nǹkan ṣe ṣẹlẹ̀ pẹ̀lú àwọn baba ńlá baba wa, tá a bá ti lọ ṣe reference lọ́dọ̀ àwọn òyìnbó, àmọ́ yìí tó jẹ́ òótọ́, àmọ́ yìí tó jẹ́rọ́. Àmọ́ ṣe rí nílẹ̀ tó mọ̀ yìí, àwa ọ̀dọ́ ọmọ Yorùbá ti sìn, we are writing our own history by ourselves with our own hand. Ṣé wá rí gbogbo nǹkan tó ń kálukú wa tá à ń ṣe lórí ẹ̀rọ ayélujára yìí? Òun kọ script ni o, à ń bá yín fi pamọ́. Everybody wa, à ń kọ script ni. Ó bá ti sọ tán, kó sáré lọ delete ẹ̀. Èmi ń fi dẹ́ ẹ lójú lẹ́nìí, àwa kan ti bá yín ka pamọ́ o kẹ́ tó delete ẹ̀. A ti bá yín gbé síbì kan kẹ́ tó delete ẹ̀. Nọ́ọ̀dà pa fẹ́ fi bá yín jà, ó máa wà nù tàn. Àwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ wọn máa bá ńlẹ̀ ipa tí oníkálukú wa tá a bá kó, bá a ṣeré, bá a ṣeré ẹ́, á bá ń bẹ̀ gbogbo wa. Orúkọ ẹnìkan nu o, bó ṣeré, bó ṣeré, ó bá ń bẹ̀. Wọ́n ní wàá bẹ̀rù ẹni bodè, ẹnìkan ò ní gbé. Oníkálukú wa la máa bẹ̀rù wa níbodè. Ìrẹ́jẹ ò dẹ̀ sínú fọ́tò. Bó bá ṣe jókòó, ó ló ṣe bára ẹ nínú fọ́tò yẹn. Bó bá rò pé òun tànyàn lójú ayé, tó ń sojú ayé, tó ń tànyàn, tó mọ̀rọ́ pa, tó mọ̀yán parọ́ mọ́, ká jókòó tì ká lóòótọ́ ni rọ́. O rò pé òun ṣe, o rò pé òun ṣèyàn kan ni, ó ṣèyàn kankan. Gbogbo ẹ̀ là ń ká pamọ́, gbogbo ẹ̀ là ń mú síbì kan. Gbogbo ibi tó ti ṣe dáadáa náà, torí ẹnìkankan ò ní parọ́ mẹ́nìkankan, wọn dẹ̀ ní yẹn ẹnìkankan nu wa jẹ. Iṣẹ́ owó oníkálukú wa nígbẹ̀yìngbẹ̀yìn ẹ̀, bó bá jẹ́ pé, bó bá jádùá, wọ́n mọ̀ ṣe fún wa tó bá dọjọ́ wájú. Bó bá jẹ́ pé, bó bá jádùá, wọ́n mọ̀ ṣe fún wa tó bá dọjọ́ wájú. Ṣèbáwọn kan ṣe sẹ́yìn, ṣèbí ìran tiwa, àwọn tépè tọ́ sínú wọn, ṣèbá fi ránṣẹ́ sí wọn. Àwọn tádùá tọ́ sí, ṣèbá fi ránṣẹ́ sí wọn. Ẹ bẹ́ẹ̀ náà ni tiwa náà máa rí ńgbà tó bá yá. Àwọn ìran kan ń bọ̀ tí wọ́n á gbọ́ ìtàn gbogbo ohun tá à ń ṣe yìí. Àwọn ìran kan ń bọ̀ tí wọ́n máa gbọ́ ìtàn wa, gbogbo ohun tí ẹni kálukú wa ń ṣe, role tó ní kálukú wa ń play. Àmọ́ nǹkan kan tó ṣe pàtàkì, tó ṣe kókó tí mo fẹ́ kí gbogbo wa ká dì mọ́wọ́ láṣálẹ́ yìí kí n tó máa lọ, torí lórí wákàtí kan gẹ́rẹ́gẹ́ láṣẹ Èdùmàrè màá parí ètò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, èmi fẹ́ kẹ́ ẹ gbé ìdùnnú àtayọ̀ lọ sùn ni, nítorí pé inú ìdùnnú àtayọ̀ òun làwa ọmọ Yorùbá wà lọ́wọ́ tá a wà yìí. Òun ló dẹ̀ yẹ ká wà. Inú ìdùnnú àtayọ̀ yẹn òun ló yẹ ká wà títí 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 tá a fi yanjú gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àmọ́ táwọn kan bá ní táwọn bá ti jí ń tàwọn, àwọn fẹ́ máa pòkọ ìbànújẹ́ fáwọn èèyàn, àwọn fẹ́ máa bà àwọn èèyàn nínú jẹ́, ẹ́ àbáwọn ń wá ẹni táwọn jọ máa ṣe fracas, èmi ti sọ tèmi fún yín, ẹ má lọ bẹ̀ lọ wò wọ́n. Tẹ bá mọ̀ pé torí Yorùbá, ẹ má bínú, ẹ I retrieve that, ẹ jẹ́ n retrace step mi. Tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ wọn pẹ̀lú ohun tí wọ́n ń ṣe yẹn, tó jẹ́ pé torí nǹkan tẹ́ ṣe ń tẹ̀lé wọn, tẹ́ ṣe ń wò wọ́n nìyẹn, stay there, ẹ máa wò wọ́n torí pé nǹkan tẹ́ gbádùn, nǹkan tẹ́ nífẹ̀ẹ́ sí nìyẹn. But tó bá jẹ́ pé torí Yorùbá Nation lẹ lọ síbẹ̀, tẹ́ ẹ bá ti rí pé ohun tó ń ṣe kò bá Yorùbá Nation mu mọ́, mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ kúrò ńbẹ̀. Ẹ má wulẹ̀ jẹ́ kéèyàn kankan máa bà yín nínú jẹ́. Ẹ kúrò ńbẹ̀. Ẹ wá ibi tí wọ́n máa ti sọ ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ tó máa sọ nípa progress, bá a ṣe máa lọ síwájú fún yín. Ibẹ̀ ní kẹ́ wá, ibẹ̀ ní kẹ́ wá. Ẹ má jókòó ti àwọn tó fẹ́ máa pòkọ ìbànújẹ́ fún yàn lójoojúmọ́ ayé yìí, tó jẹ́ pé wọ́n sí nídìí pé ká kíkiní kó lọ síwájú, tó dàbí pé every time tó bá ti lọ síwájú báyìí, inú tiwọn ò kì í dùn, ó máa ń bí wọn nú ni. Tó dàbí pé àfikún jàjẹ́ kan dárúkọ wọn pé àwọn ni wọ́n jẹ́ kíkiní ṣe é ṣe, tí orúkọ wọn ò bá ti sí ńbẹ̀ báyìí, wàhálà ti dé ni. Ẹ kúrò ńbẹ̀. Àmọ́ tó bá já àwọn gangan lẹ nífẹ̀ẹ́ sí, bóyá òun wọn lẹ fẹ́ gbọ́, Bóyá ohun tó ń sọ yẹn gangan ló dùn mọ́ yín. Whichever one, ẹ jọ, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ló wù yín, ẹ dúró síbẹ̀. Kò síjà, kò sí wàhálà, kò sí asọ̀. Anybody ò ní bẹ́ anybody jà lórí ìyẹn. Àmọ́ tí ò bá ti wá jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé nítorí pé ẹ rò pé ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n ń ṣe ń bẹ̀, tẹ̀tí wá débẹ̀, tẹ́ wá rí pé nǹkan tí wọ́n ń sọ kò í ṣe ọ̀rọ̀ ìdùnnú, kò í ṣe ọ̀rọ̀ ayọ̀, ẹ máa rántí pé mi ti sọ fún yín pé lásìkò tí a wà yìí, àwa ọmọ Yorùbá, ijó, ìdùnnú àtayọ̀ lọ̀rọ̀ wa. Ọlọ́run wa ní yọ ijó, ayọ̀ àti ìdùnnú kúrò lọ́rọ̀ wa láṣẹ Èdùmàrè. Ọlọ́run ní yọ ijó, ayọ̀ àti ìdùnnú kúrò lọ́rọ̀ wa láṣẹ Èdùmàrè. Ẹ alàgbà Jude ẹni Ọlọ́run dá, well, òótọ́ ni unity dá, but unity tó bá ti ní problem nínú, wàhálà ni. Unity tó bá ní problem nínú, wàhálà ni. Tó bá jẹ́ pé enkálukú ó rìnrìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ náà ni, táwa padà máa wá ṣe unity yẹn gbà tá a bá gba òmìnira wa tán. Tó bá yẹ pé ká rìn lọ́tọ̀ọ̀tọ̀ náà ni ó jẹ́ ká gba òmìnira wa, tá a ṣẹ̀ṣẹ̀ wá máa ṣe unity yẹn later, ó better o, ó better than ká la fẹ́ ṣe unity kó wá jẹ́ unity ọ̀pàpàǹdodo yẹn. Ó dàbí ṣé òkè ṣé orílẹ̀-èdè tá a ti la fẹ́ kúrò nísìnyí, unity kọ́ ni wọ́n náà ṣe fún wa? Wọ́n dà wá pọ̀ ní tipa kọ́ ni? Kí ló padà bí? Ṣó bímọ re? Kò bímọ re o, kò bímọ re nígbẹ̀yìngbẹ̀yìn. Bọ̀ká ní pé oníkálukú rìnrìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ńgbà tá ẹ rántí pé gbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò, ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú rìnrìn ẹ̀. Ilẹ̀ Yorùbá dẹ̀ da, Ọlọ́run bless wa, Ọlọ́run ṣe dáadáa fún wa, Ọlọ́run ṣeré fún wa, a ní problem. But unity tipátipá tá a fẹ́ ṣe lọ́pẹ̀pàǹdodo, òun ló bá wa débi tá a délé ni. Àwọn tán láwọn ò tí ì ṣe tán, tá a fẹ́ fi tipátipá dúró dè, tá a fẹ́ fi tipátipá mú wọn pé kán develop, àwọn náà bá wa débi tá a délé ni. Àwọn náà bá wa débi tá a délé ní. Kálá ti rìnrìn wa, tá a jẹ́ kó ní kálukú rìnrìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, àní sí nínú situation tá a wà lé ní o. A wà lára àwọn orílẹ̀-èdè tó ń pa àṣẹ káàkiri àgbáyé. Fọ́nrán tí mo ní mo fẹ́ mú wá fún wa, mi ò rí bọ̀. Láṣẹ Èdùmàrè, nígbà tí n bá wọlé, tí n bá wà nínú studio, màá play fún wa kẹ́ ẹ gbọ́, màá play fún wa kẹ́ ẹ gbọ́ wípé ọ̀rọ̀ Yorùbá ti kọjá bí tí àwọn kan rò pé àwọn kan jókòó sábẹ́ ilé kan. Yes, everybody have tried, everybody have tried, everybody ló ti ṣiṣẹ́, and nobody is going to take that away from anybody. Likewise, you should not disrupt what every other person has done, including yours, just because you participated in it. That doesn't give you the right to say you are going to disrupt everything because things are not going your way. It is totally wrong and it is not acceptable. Ẹ paríparí kí n tó máa lọ, nítorí èmi ti sọ fún yín, èmi fẹ́, èmi mú ìròyìn ayọ̀ wá fún yín, ìdùnnú lèmi wá mú wá fún yín pé kẹ́ ẹ tó lọ sùn, ẹ dánu ara yín dùn, ẹ gbàgbé nǹkan tí àwọn kan ń sọ, ọ̀rọ̀ tí ò wúlò, tí ò betí mu, tí ò yẹ kí ẹ máa gbọ́ sétí, ẹ kú òun bẹ̀. Ẹ ó dàbí pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ẹ mo sọ òyìnbó kan fẹ́yàn kan lénìí. Nígbà tó fẹ́ máa sọ̀rọ̀ yẹn fún mi, mo ní, "Are you talking about the lunatic cacophony from yesterday?" Eh? Mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní, "Are you talking about the lunatic cacophony from yesterday?" Ó bú sẹ́rìn, ó rò pé òyìnbó tí ò nítumọ̀ ni. Mo ní kó lọ Google ẹ̀, kó lọ wò ó. Ìgbà tó padà dé, ó ní, "À, ọ̀rọ̀ ńlá ni o." Bẹ́ẹ̀ ni, lunatic cacophony pátápátá ni gbogbo ohun tí wọ́n sọ lánàá. Bẹ́ẹ̀ ni, lunatic cacophony òun ni gbogbo ohun tí wọ́n sọ lánàá. So ẹ má máa tẹ́tí sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ tí ò wúlò, àwọn ọ̀rọ̀ tí ò mú lọ síwájú bá ẹ̀dá. Èèyàn tó bá ń wá ìlọsíwájú, tó ń wá ìtẹ̀síwájú, ẹ à ẹ èmi ò ẹ má béèrè lọ́wọ́ mi o. Ẹ alàgbà Jack Olúṣọlá, ẹ má béèrè lọ́wọ́ mi o. A dárúkọ anybody ń bíbà ẹ. Mò ń sọ̀rọ̀ generally ni. Ọ̀rọ̀ tí mò ń sọ lè bẹ́ mi gan wí, mo ti sọ ṣáwájú, àmọ́ mi ò apologize fún gbogbo nǹkan tí mo sọ. Ẹni tó bá lóhùn lọ̀rọ̀ mi ń bá wí, yes, òun ló ń bá wí, àmọ́ mi ò ní dárúkọ anybody, mi ò ní porí anybody, nítorí pé kí ni wọ́n ní, bí ọgbọ́n bá sọnù, ẹ́ Òwe la mọ́ fi ń wa ẹ̀ ń so lówe lówe lọ̀rọ̀ mi, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sì ni gbogbo ọ̀rọ̀ tí mo nà ń pàpà. Ẹni tó bá tabà kán má bínú, kán fi sosùn, kán fi rẹ́ra. Ẹni tó bá sì ní ẹ̀mí ìrònú pìwàdà, kó ronú pìwàdà, kó ṣàtúnṣe, ìyẹn ló ṣe kókó. Àmọ́ mi ò porí anybody. Gbogbo ẹni tó bá wá sọ pé òun wà nínú àwọn tọ́rọ̀ yẹn bá wí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó fi já sí pé ó sì lẹ́rìí ọkàn, ẹ̀rí ọkàn ẹ̀ sì ń ṣiṣẹ́. Ó sọ fún pé ohun tó ń ṣe ò dáa nìyẹn, pé kó lọ ṣàtúnṣe. So lẹ́nu kan, irú ẹni bẹ́ẹ̀ kán lọ ṣàtúnṣe. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, ńgbà tí àyè bá gbà mí, màá mú fọ́nrán yẹn wá kẹ́yìn náà gbọ́. Màá mú fọ́nrán yẹn wá kẹ́yìn náà gbọ́. In fact, ọ̀rọ̀ tí bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n sọ níjẹ̀ló, tí wọ́n ní a fẹ́ bẹ̀ gbogbo àwọn ọmọ ìyá wa, àwọn dúdú tó wà káàkiri, tí wọ́n nígbàgbọ́ pa ti ṣe àwọn, pé kán foríjì wá. Bẹ́ẹ̀ ni mo ti mú ọ̀rọ̀ yẹn níbi tí bàbá ti sọ lédè òyìnbó, mo ti fi sọwọ́ ránṣẹ́ sí ọ̀gbẹ́ni tó ní ìkànnì tán ti ṣètò yẹn, wípé tọ̀, àwa ọmọ Yorùbá o, à ń bẹ̀ wọ́n kán mọ́ bínú o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn baba ńlá baba wọn, ohun tó ń bí wọn nú, kán má bínú mọ́ o, nítorí pé gbogbo orú nǹkan tó yẹ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ ká máa ṣe ní ìsìn nìyẹn. Bá ṣe tètè máa fa ojú àwọn èèyàn wa tán wà lókèrè, ká máa fà wọ́n mọ́ra, ká máa wá bí gbogbo kinní yóò ṣe tẹ̀síwájú. Kàkà bẹ́ẹ̀, àwọn kan lérò ń gbà pé ká tún máa da gbogbo ẹ̀rú ni, ká tún padà sẹ́yìn síbi tá a ti kúrò. Ẹ Ọlọ́run wà ní fún wọn ṣe, Ọlọ́run ní fún wọn ṣe. Bó bá ti jẹ́ pé dídàrú dídàrú, kó bàjẹ́ kó bàjẹ́, ìdí ibẹ̀ náà fẹ́ dó sí, Ọlọ́run ní fún wọn ṣe. Gbogbo ẹni tó bá wá ní ìdí ìbàjẹ́, ìdí ìdàrú, pé kí ilẹ̀ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá kó má tẹ̀síwájú làwọn fẹ́ dúró sí, Ọlọ́run bá wa yọwọ́ wọn kúrò nínú àwo. Gbogbo ẹni tí ó bá ń fi tọkàntọkàn tó fi ń ṣàdúà, tó fi ń rìnrìn àjò yìí pé kó dáa, ká ṣàṣeyọrí, Ọlọ́run ọba mi á bá mi fi àṣeyọrí sínú ayé títí wọn náà. Ìṣọ̀kan Yorùbá, I don't know what you are talking about o. I totally disagree with that. Kò yé mi. So gbogbo ẹni tó bá wà nídìí pé kó dáa, kí ilẹ̀ Yorùbá gbòmìnira, kí ìlọsíwájú kó bá wa, Ọlọ́run ọba jẹ́ kí ìlọsíwájú máa bá wọn náà. No appease. I don't know, sir. I don't know what you are talking about o. Maybe you should expatiate, torí mo ti fẹ́ kúrò lórí program o, and I would love to understand what you are saying, sir, but right now I don't understand. Kò yé mi. Yes, no going back. Ah ah, no retreat, no surrender lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Èèyàn kì í jagun kó ṣẹ́gun tán, nígbà tó ṣẹ́gun tán, kó ṣẹ̀ṣẹ̀ tún wá ní òun fẹ́ lọ báyàn tó ń bá ń jagun, ọ̀tá òun tóun ti ṣẹ́gun, òun tún fẹ́ lọ darapọ̀ mọ́ láti máa bẹ̀ẹ́ àbí láti lọ máa negotiate. It's not done anywhere. It's not done anywhere. It's not done anywhere. Kò bójúmu, kò bójúmu. O lè jagun, o ti fara jagun, o ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, o ti borí. Your enemy is already on their knees, and then you say you want to go and negotiate with them again. You want to go and beg them. Where is it done? Where is it done? It's not done anywhere. It's not done anywhere. Àmọ́ àlè fẹ́ rú ẹ̀ kù. Àtayédáyé ni, àtayébáyé ni irú ẹ̀ ti wà. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣe àlè wá rú ẹ̀ kù. Oh, okay, mi mọ ẹ ti ẹ ha, yeah, mi understand pé nǹkan tẹ́ ń sọ nìyẹn. Well, brother mi, what Baba, if Baba say we need to apologize to them, yes, I agree with him. Because don't let me deceive you o, ẹ má jẹ́ ń tàn yín o. Ṣe rí gbogbo yín, ẹ rí pé Ghana ń develop díẹ̀díẹ̀. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ investment tẹ́ ń rí ní Ghana yàtọ̀ sí èyí táwọn ọmọ Nàìjíríà fúnra wọn lọ ń ṣe síbẹ̀. Àwọn dúdú ìlú yìí ni wọ́n wá ń ṣe o, ẹ má tanra yín o. Àwọn dúdú ìlú yìí àtàwọn ọmọ Ghana tó wà nílùú yìí tí Ọlọ́run ti gbọ́wọ́ wọn sókè, àwọn lẹ́rí tí wọ́n lọ ń ṣe most of the development tẹ́ rí ní Ghana yẹn o. Because ẹ bá bí most of them now, wọ́n ní Ghana ti apologize sáwọn, inú àwọn dẹ̀ ti yọ sí Ghana, inú àwọn dẹ̀ ti dùn sí wọn.
Even though there are still some part of them saying pé àwọn ò sì tí agree, but a lot of them, especially àwọn tó lórúkọ dáadáa láàrin wọn, wọ́n ti lọ invest sí Ghana. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ti nílé ń bẹ̀. Wọ́n dẹ̀ ti wọ́n ti Ghana ti fún wọn ní citizenship. I'm telling you right now. Ara rú àwọn èèyàn bẹ́ẹ̀ ni Steve Harvey tẹ́ ń wò yẹn, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So we are the only one lagging behind right now. My brother, we need to apologize. We didn't do it, but some people did it. Bàbá tèmi àti ẹ̀kọ́ ló ṣe é, but àwọn tó ṣe é, ara ẹ̀yà wa ni wọ́n ti jáde. So we need to apologize to them. So ẹ má jẹ́ àsọ pé we don't need to apologize. We do need to apologize to them. À ń pé gbọ́n ni, èèyàn kan ń pé gọ̀. Yes, we don't owe them an apology, but for peace to reign and to bring our people back home. Èèyàn kan sọ ń sìn gbà tán máa kọ wọ́n ní unity dáa, but ó nírú unity tó dáa, kò ń ṣe gbogbo unity ló dáa. Ẹ ìṣọ̀kan Yorùbá, please, enough of that. I'm not going to argue that with you. Tó bá mọ̀ pé ó fẹ́ ṣe debate lórí ẹ̀, I can pick a date with you so that you come and tell me your reason. I can bring you on a program on Saturday. If you want to debate that, I can debate you on that. And I will tell you more than enough reasons why there is nothing wrong in apologizing to them. Ẹ̀rí Ghana tó ń fi àwọn ọmọ ìlú yín ṣakọ́ǹsì, tó ń lé wọn, tí wọ́n ń nà wọ́n, tí wọ́n ń lé lecturer kúrò ní school wọn, ẹ rò pé lásán ni? Ẹ rò pé lásán ni? Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. And like I said before, a lot of these people are going back there and they are investing their money there. Àwọn ni most of them, àwọn náà ń boost economy Ghana lọ́wọ́lọ́wọ́ báyìí. So if what it takes is to apologize to them, to let them realize pé a kì í ṣọ̀tá ara wa, we are going to do it. Tó bá jẹ́ pé ó máa kún ara nǹkan tá a máa fi develop ilẹ̀ wa, we are going to do it. Ìṣọ̀kan Yorùbá, where in Georgia? Where in Georgia? And I think I can tell where you are speaking from. I know what you are trying to say, but guess what? You cannot use the attitude of a few African American láti judge gbogbo wọn. And if you really understand this system, you will know you cannot blame them. The system made them so. The system made them so. It's not their fault. Ìwọ gan bi rẹ léèrè, kí ló dé tó fi máa tá a máa mú brother wa wá? Okay. You live in River the ATL. Okay. Àdúgbò mi nìyẹn. Bóyá o tiẹ̀ mọ̀ mí dáadáa. Àbí ìwọ náà ti gbá bọ́ọ̀lù ńgbà tí mò ń coach. Bóyá o tiẹ̀ mọ̀ mí lójó máa ta sí mi. But like I said, tó bá wò ó, that is why wàá rẹ́ lómi inú wa ó máa wá láti Nàìjíríà, tó náà bá ti dé sínú system yìí, ẹ́ tó náà ti bá wọn dé sínú system yìí, tó rí bó ṣe rí, òun náà máa máa hùwà bíi titi wọn. So that's why I said you cannot blame them. And a lot of them are thirsty. They are thirsting for our culture. Àwọn kọ̀ọ̀kan tẹ́mi máa interact pẹ̀lú ní àárín wọn àti bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe pẹ̀lú wọn, wọ́n máa náà wọ́n like ni, and they try to investigate, they try to find out pé okay, báwo ló ṣe rí, explain ẹ̀ fún mi. And most of the time I find out they will take to it, wọ́n dẹ̀ accept it, which means wọ́n ọ̀rẹ́ èèyàn sọ fún wọn ní, wọ́n ọ̀rẹ́ èèyàn kọ́ wọn. Tá a bá súnmọ́ wọn, tá a bá sọ fún wọn, tá a bá kọ́ wọn, ẹ rí i pé wọ́n ń ṣèyàn burúkú. Mo dẹ̀ tún bẹ̀ wá, mo tún rọ̀ wá láṣálẹ̀ yìí. Yálà ìwọ ń gbé nílẹ̀ Yorùbá ni, yálà ó wà ní òkè òkun, either in whatever ìlú tó bá wà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bá wọn pe àwọn èèyàn yìí ní akátá mọ́ o. Wọn ò like ẹ̀, wọ́n dẹ̀ ní ká má pe àwọn bẹ́ẹ̀ mọ́. Wọn ò like ká má pe wọ́n ní akátá, wọ́n ní ká má pe àwọn bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká stop ẹ̀. Once they already find out and they said it's a very bad name, wípé dẹ̀ ń bí àwọn nínú pé látijọ́ à ń pa àwọn bẹ́ẹ̀, let's stop it. Why ká máa pè wọ́n lákátá? Like I said, it's not their fault. Àwọn tó dáa ju àwọn tí àwọn gan dáa ju àwa gan tá a la wá láti fi ta ní culture lọ, wọ́n wà nínú wọn, wọ́n wà nínú wọn. They just need somebody to show them the right way.
They need somebody to retrain them their culture, and you will find out pé wọn ò ní problem, wọn ò ní issue. Ṣé inú ilé tó yẹ pé ọmọ tó dàgbà tí ò ní bàbá ẹ, tí ò lẹ́nì kankan tó máa bá wí, ìlú tí wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ bá wọn wí, wọ́n gbọ́dọ̀ lù wọ́n, tó jẹ́ pé wọ́n mọ̀ mọ̀ wọ́n fẹ́ bà ayé wọn jẹ́ ni, ẹ ti mọ̀ pé nǹkan tó ń kó problem bá wọn nìyẹn. But now tí ọ̀pọ̀lọpọ̀ wọn tó rí wọ́n ti ń pé, tí wọ́n ti ń understand, they are running away from that. They are trying to learn. They are looking for something that will show them the right path. Àwa ni a dàbí light bearer wọn to show them the way. Most of them, when they see you being successful in this land, they envy you. They envy you. But when they feel like, oh, a lè súnmọ́ àwọn ẹni ká mọ bọ́n ṣe ń ṣe ẹ, wọn fẹ́ help wa, that's where the enmity comes in. That's when they start to hate you, pé o feel pé you are more superior than them. You don't want to show them how you are doing it to succeed. Nǹkan téèyàn ò bá mọ̀, èèyàn mọ̀ ni. They don't know all these things. But ìwọ àtẹ̀mí, àwa láti bẹ̀yìn, àmọ̀ nǹkan tójú wa ti rí, àmọ̀ nǹkan tá a là kọjá ká tó dé bíbáyìí. That's why it looks like we are better off than them. We are not. It's because we are not brought up in this same system. We are brought up differently, and that's what we need to show them. That's what we need to teach them, and we can only teach them that with love. We cannot teach them that from the standing point of hatred àbí ká ní enmity síra wa nínú látọ̀ọ̀kan. So if what it takes is for us to apologize for a crime we did not commit, but some people committed in our name, if we have to do it, we have to do it. If that's what will bring peace. Ìyẹn gan ni àwọn alálẹ̀ nínú wọn fi máa dùn sí wa pé a correct abnormality tí àwọn bàbá oníjẹkújẹ kan tí wọ́n wà nípò agbára nígbà yẹn tí wọ́n ṣe. Ara àwọn ọmọ wọn náà lẹ rí tí wọ́n sì ní kí everybody wá jókòó sábẹ́ oko ẹrú yìí. Bá wa la máa gbára wálẹ̀, and there is strength in number. And I will keep saying this, like I said before, òmìnira ilẹ̀ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá, tí Yorùbá bá gba òmìnira tán, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dúdú wọ̀nwọ̀n tán wà káàkiri àgbáyé tí à ń jẹ yìí náà máa tó bọ́ lóko ẹrú. Ọwọ́ wa ló wà, ọwọ́ wa ló wà. We have to do it. We have to show them we are the light bearers. We are the chosen ones. We are the chosen generation to save the rest of them. And until we do that, until we do that, àwa là ń delay wọn. You see all this Pan-Africanism and everything, before it will work, we as Yorubas, we need to liberate ourselves. We need to free ourselves from all these bondages. Once we do that, and then we sort ourselves out, then we can now call on all of them to come back home. And I promise you, orílẹ̀-èdè kórílẹ̀-èdè lágbàáyé, all these things, àwọn èèyàn wọ̀nyí ti mọ̀, wọ́n ti rí, wọ́n mọ̀, and they don't want that to happen. Ṣó máa wá happen àbí ò ní happen, ó wà lọ́wọ́ èmi àti ẹ. Olóṣè ń bí mi nínú pé nídìí ìrìn àjò yìí, a sì máa máa ráwọn èèyàn kan tán máa máa hùwà bíi pé tó bá máa dàrú, kó dàrú. And on a last note, I will say this again. Bí a bá fẹ́ gbin igi ọgbọ́n, ẹ jẹ́ ká kọ́kọ́ fa gbogbo igi àbámọ̀ tó wà ní sàkání wa, ẹ jẹ́ ká fà á tu. Mí ní gbogbo ohun tó wù kó máa bí anybody, gbogbo ohun tó wù kó máa ṣẹlẹ̀, ẹ máa rántí ọ̀rọ̀ àwọn àgbàlagbà tó ní gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Pàápàá jùlọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń gbé wá jáde gan, tẹ́ wá ń pariwo, tẹ́ ló ń bí yín nínú, àwádìí àwo gbogbo ẹ̀, there is nothing there. It's neither here nor there. Kò ní meaning. The only thing is pointing to náà ni ìlara, ìbínú, àfàwà àfàwà. That's the only thing tá à ń rí ń bẹ̀. Anything tí wọ́n bá ti gbé kalẹ̀ báyìí, ah, it must come through us o, it must pass through us o. Any problem, sir, any problem, ma, go and check yourself. Check yourself and talk sense to yourselves. Like I said, I'm not apologizing for anything. If you feel you are the one I'm talking to, yes, it's you. Ìwọ gangan ni mò ń bá wí.